For example, àwọn náà ríran sí ìdìbò 93 Abíọ́lá ń gbà yẹn. Àwọn náà ríran pé ìdìbò Abíọ́lá máa wọlé o, ṣùgbọ́n ọ̀ní gbé fún, láì mọ̀ pé àbúrò Abíọ́lá kan wà ní ṣọ́ọ̀ṣì. Bó ṣe délé ló sọ fún Abíọ́lá. Lábíọ́lá sọ pé, "À, ìdìbò yìí kẹ́, òun ò ní wọlé." Olúwa ránṣẹ́ pé daddy mi pé kí wọ́n wá. Tí máa purọ́, kán béèrè lọ́wọ́ Mega 99, kán béèrè lọ́wọ́ àwọn èèyàn tó mọ̀ wọ́n. Ah, hey, bàbá pẹ̀lú Mega 5 and 6 náà, bí ẹ̀gbọ́n àtàbúrò, bí bàbá àtọmọ, àwọn méjèèjì wọn kì í fẹ́ra wọn ṣeré nígbà ayé wọn. Lórí ọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀ yìí, Ọlọ́run ti fi ìran wọn mi lórí Tinubu. Ah, election yẹn ó máa le, ṣùgbọ́n kí màá kàn rọ àwọn abiyamọ, kọ́lọ́mọ kó fọmọ ẹ̀ sí abẹ́. Orúkọ mi ni Evangelist Tọ́pẹ́, ọmọ bàbá Pádọnú tó relé lọ́jọ́ sí. A bí bàbá mi ní ìlú Badagry ní Jẹ̀gbà. Wọ́n tẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn ní ọ̀dọ̀ Ọ̀ṣọ́fà. Normally, àìsàn ló gbọ́n dé ọ̀dọ̀ Ọ̀ṣọ́fà. Ìgbà tó ń ṣe àìsàn, so ẹnìkan wá júwe Ọ̀ṣọ́fà fún wọn. So ní wọ́n fi ẹgbọ́n wọn débẹ̀. Ìgbà tó ń tẹ̀ débẹ̀, tọ́lọ́run gba àkóso, so lẹ̀mí wá bà lé wọn ni wọ́n á fi ń ṣiṣẹ́. Wọ́n á jẹ́ ìkan nínú àwọn wòlíì Samuel Bilewu ọmọ Ọ̀ṣọ́fà. Ah, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ ńlá ni. Ah, bàbá mi jẹ́ èèyàn kan tí ọmọ gbọ́dọ̀ máa tó lè fi yangàn. In fact, mo tún lè sọ pé téèyàn bá tún ayé wá, tí máa tún máa tún ayé wá, mo gbàdúrà pé kó tún jẹ́ irú ara bàbá mi kì í ti wá kẹ́ẹ̀ tún gbà wáyé, nítorí bàbá mi jẹ́ wòlíì kan á pé kò sí gbogbo ìran ẹ̀ tó sọ tí kò wá sí ìmúṣẹ, débi pé àwọn náà, tí ọdún bá ti dé, àwọn náà máa ń predict pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ ní ọdún. Tó ń bá sọ ìran 10, kò sí ní kí mẹ́wàá kó má wá sí ìmúṣẹ. For example, àwọn náà ríran sí ìdìbò 93 Abíọ́lá ń gbà yẹn. Àwọn náà ríran pé ìdìbò Abíọ́lá máa wọlé o, ṣùgbọ́n ọ̀ní gbé fún, láì mọ̀ pé àbúrò Abíọ́lá kan wà ní ṣọ́ọ̀ṣì. Bó ṣe délé ló sọ fún Abíọ́lá. Lábíọ́lá sọ pé, "À, ìdìbò yìí kẹ́, òun ò ní wọlé." Olúwa ránṣẹ́ pé daddy mi pé kí wọ́n wá, tí wọ́n wá fi mọ́tò àgbé wọn lọ ń gbà yẹn. Àwọn ìyàwó Abíọ́lá tó bá wà nílé ayé à ń jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí. Ní daddy mi wá lọ sí ọ̀dọ̀ Abíọ́lá, ní Abíọ́lá wá béèrè lọ daddy mi pé, "Báwo ni mi ò ṣe ní wọlé?" Daddy mi wá sọ pé báyìí báyìí, ìran báyìí báyìí lọ́lọ́run fi wọ̀n àwọn. Mélòó mélòó mo fẹ́ sọ? So iṣẹ́ ìyanu ṣẹlẹ̀. In fact, ní ìgbà ìdìbò Fáṣọlá, Kòró àti Fáṣọlá, daddy mi lọ prepare date pé Fáṣọlá òun ló máa wọlé. Ebi ẹ̀ tó máa ń gbá bọ́ọ̀lù, a máa lọ bá wọn pé, àìgbọ́ bọ́ọ̀lù yìí, ta ló máa win? Ìgbà ohun mọ́rán ti gba Man U Chelsea, tí Man U tán ń rọ́pò Chelsea, daddy mi prepare date pé, ah, Chelsea ló máa gbá ọ, ṣùgbọ́n Man U ló máa gbé cup fún. Kò sí tí máa purọ́, kán béèrè lọ́wọ́ Mega 99, kán béèrè lọ́wọ́ àwọn èèyàn tó mọ̀ wọ́n. So asọ̀rọ̀ máa yẹ̀ ní ọ́, bàbá téèyàn lè fi yan gàn wípé, ah, wọ́n gbìyànjú. Ẹbí tí bàbá ti bẹ̀rẹ̀, ìgbà tó ṣẹ́ pẹ̀lú Ọ̀ṣọ́fà, wọ́n wá sí Àlímọ̀ṣọ́. Àlímọ̀ṣọ́ náà wá gbà wá lọ sí, náà gbà wá sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n wọn tó wà ní Olífìwọ̀n ní Ìjàyè bẹ́ẹ̀, ní ọ̀dọ̀ bàbá mi Akélé, àti ọ̀dọ̀ ẹ̀gbọ́n náà wá gbàdé débí. Wọ́n wà ní ọ̀dọ̀ bàbá mi tó ẹ̀gbọ́n dádì mi ní Akélé ní Olífìwọ̀n. So iná wa sọ fún wọn pé Ọlọ́run fi ìṣùpáyà wọn hàn pé káwọn máa bọ̀ níbí. So ìgbà tán máa dé àdúgbò yìí, inú gbó, nínú àgìjù ni. So ìgbà tán daddy mi ló wá fọwọ́ lànà títí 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 tó wá sọ pé ibi. Ìgbà tán wá débí, wọ́n wá rí àpáta kan lórí ilẹ̀ yìí. Àpáta wá jẹ́ àpáta tí Mósè Orímọládé ti máa ń gbàdúrà ní àgìjù. Wọ́n wá sọ pé ẹ nǹkan tí Ọlọ́run fẹ́ wọ̀n àwọn lélẹ̀, òun náà ṣe wá gbé, òun náà ṣe wá fìdí ìjọ yẹn olélẹ̀ níbí gangan. Ah, hey. Bàbá pẹ̀lú Mega, 5 and 6 náà, bí ẹ̀gbọ́n àtàbúrò, bí bàbá àtọmọ, àwọn méjèèjì wọn kì í fẹ́ra wọn ṣeré nígbà ayé wọn. Ọ̀rọ̀ ńlá tó ń gba omijé lójú mi lẹ́sọ̀ yẹn. Tó tẹ́lẹ̀tẹ́lẹ̀, I'm building engineer. So tí daddy bá wà ní orí àga ìwàásù, tí wọ́n bá ń sọ pé ẹ àwọn ń lọ o, ẹ Tọ́pẹ́ ló máa ṣe adelé àwọn, màá bínú, màá ní ọ̀rọ̀ wo ni bàbá yìí ń sọ yìí? Màá kúrò ní ṣọ́ọ̀ṣì, màá bínú. Daddy máa wá bá mi, tá a bá parí ẹ̀sìn, á ní kò lè yí ẹ pé à kìíní kan, á ní òkè má bínú, ẹ mi ní sọ bẹ́ẹ̀ mọ́. Ìyẹn ò tún sọ pé kọ́ má tún sọ ọ̀rọ̀ yẹn, wọ́n máa tún á tún sọ, á ní kò lè yí. Àṣé òótọ́ ni bàbá ń sọ. Kò tó ọdún 2 kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, bàbá ò síkì, a ṣe December, ọmọ ṣẹ̀sìn kìíní kan, January, àìsàn wẹ́rẹ́ lóde tí àṣé ọ̀rọ̀ tí bàbá sọ ó wá sí ìmúṣẹ. So ó máa ń ṣe mí láàánú, ó tẹ̀ máa ń ka mí lára pé à kò yẹ kó jẹ́ irú bàbá yẹn ló máa fi mí lẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, just like that. Ẹ ó ṣe pé ọdún 3 ni, ó ṣe pé ọdún kẹta ni àwa fẹ́ ṣe ìrántí wọn. Ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn. Níjọ ṣẹlẹ̀, àsọtẹ́lẹ̀ tí máa ń dúró. Tó bá bímọ ní tó bá pọ́jọ́ kẹjọ, wọ́n máa ń gbé wá sí ṣọ́ọ̀ṣì. Àwọn wòlíì àwa sọ àsọtẹ́lẹ̀. Àsọtẹ́lẹ̀ ti wà, ṣùgbọ́n iṣẹ́ wòlíì kò rọrùn. Iṣẹ́ wòlíì, kò kí ń ṣe ẹrù àjànàkú ni, kì í ṣe nǹkan tí ọmọdé lè tẹ̀rí sí, nítorí pé ṣé wọ́n ni o ní agbára tó fẹ́ kọjú, o fẹ́ kọjú oṣó, àbí o fẹ́ kọjú sí àjẹ́, àbí bíbẹ́ o fẹ́ kọjú sí èmèrè, àbí bíbẹ́ o fẹ́ kọjú sí amọ̀niṣe ni, àbí aṣẹ́nidárò, àbí wọ́n ló lágbára tó fẹ́ tú nǹkan táwọn ayé ẹ̀rọ táyé ti délẹ̀ tó ti mọ̀ pé ẹ̀rọ jẹun ni? Ṣé wọ́n ló lágbára tó fẹ́ lọ tú sílẹ̀? Ṣùgbọ́n orin sẹ̀lẹ̀ kan tó pé ẹni tọ́ lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Tí má ti gbàdúrà ní orúkọ bàbá tọmọ tẹ̀mí mọ́, kí tẹ̀ pé orúkọ ẹ̀, ìdè ń tú, ìdè ń já. Àwọn èèyàn tẹ̀ wọ́n tẹ̀ ń dúpẹ́, wọ́n tẹ̀ ń gbégbá ọpẹ́. Àgbọn ọjọ́ pípẹ́ Ọlọ́run ló wà fún. Ẹni tó wà nílé ọkọ tí ilé ọkọ ẹ̀ máa dàrú, Ọlọ́run ló wà fún. Ẹni tójú ẹ̀ fọ́, Ọlọ́run ló wà fún. Pé màá tún wá dúró, màá tún wò pé ṣé mi mò ń ṣe èmi ni? Màá wò pé èmi kọ́ o, Ọlọ́run ló ń ṣe, Ọlọ́run ló ń gba ayé ọwọ́ ẹ̀ tó ń ṣiṣẹ́ ìyanu. Kò sí ní ká má fẹ́ irú ẹ̀ kù, nítorí Bíbélì náà sọ pé ó fìdí ẹ̀ múlẹ̀ pé nínú àwọn èèyàn mi àwọn ìbúburú wà ń bẹ̀.
Ok, nínú ọmọ ẹ̀yìn Jésù Kristi, ṣé kò sí Judas ńbẹ̀ ni? Nínú àwọn ọmọ wòlíì, ṣé kò sí nínú àwọn ọmọ wòlíì, ṣé kò sí àwọn ọmọ Élì ńbẹ̀? So kò sí ní ká máa fẹ́ rẹ̀kù. A máa gbàdúrà pé kọ́lọ́n kó tọ́ wa sí ọ̀nà ìgbàanì, ọ̀nà òtítọ́, ká lè mọ òtítọ́, ká tẹ̀ di òtítọ́ mú. Lórí ọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀ yìí, Ọlọ́run ti fi ìran wọ̀n mí lórí Tinubu. Ṣùgbọ́n ìgbà tí a mọ̀ Tinubu, ṣé mi fẹ́ kó pògìrì lọ bá pé wípé à bàbá lọ́lọ́run fífẹ́ wọ̀n mí ni, nítorí pé Ọlọ́run fífẹ́ wọ̀n mí pé kò ní ọ̀pọ̀ òyìnbó pẹnápù mẹ́ta, kí àwọn wòlíì mẹ́ta kọ́ lọ gbàdúrà fún. Ṣùgbọ́n kò sẹ́ni tí wọ́n lè sọ fún. Ṣùgbọ́n lẹ́tà onímọ̀ wá rí pé ẹni tí Tinubu tó fà débẹ̀, mo tó wá rí pé àwọn náà tó wá ṣe àtakò fún, ọ̀nà tó wá ń dènà ẹ̀, tó sọ pé tó fi ìga gágá pẹ̀lú ẹ̀. So gbogbo ẹ̀ kò jẹ́ tuntun nítorí pé Ọlọ́run ti fi wọ̀n wá. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ àsọdùn àbíbí ọ̀rọ̀ pé ẹ jẹ́ kí n tẹ̀sán kan tẹ̀lé mọ̀ mi. Ṣùgbọ́n ohun tọ́lọ́run fi wọ̀n wá gẹ́gẹ́ bí ẹ̀bùn tá gbà lọ́wọ́ tá gbà lára bàbá wa, Ọlọ́run ti fi wọ̀n mí. Ṣùgbọ́n lọ́rẹ̀ election tó ń bọ̀ yìí, ah, election yẹn ó máa le, ṣùgbọ́n kí màá kàn rọ àwọn abiyamọ kí ọlọ́mọ kó fọmọ ẹ̀ sí abẹ́. Ìṣẹ̀lẹ̀ tó kì í wọ bàtà yẹn ó nídìí. Kì í ṣe pé nítorí pé ó jọ ìṣẹ̀lẹ̀, kì í ṣe pé wọ́n sọ fẹ́ pé kó má wọ bàtà. Kò kí í ṣe pé torí pé ó jẹ́ ọmọ ṣẹlẹ̀ à ń sọ pé kó má, wọ́n sọ pé bàtà ti dèwọ̀ fún ẹ. Tó bá ti wọ aṣọ funfun ẹ, tó bá ti wọ aṣọ ìgúnwà ẹ, o ò ní láti wọ bàtà, nítorí pé aṣọ funfun ẹ pàpà aṣọ tó ní agbára ni. Ọlọ́run má jẹ́ kí wọ́n sọ pé wà á tẹrí gba aṣọ. Tó bá sọ pé èèyàn máa tẹrí gba aṣọ, ẹ̀ mọ̀ pé nǹkan ńlá ni. Àwọn ní aṣọ funfun lọ́ọ́rẹ́ yòókù, aṣọ funfun táwọn ẹ̀ là ń bẹ̀rù, nítorí pé ó sọ ní Bible pé ó sọ fún Mósè pé bọ́ sálúbàtà, nítorí pé ilẹ̀ mímọ́ ló wà, nítorí pé tó bá ti wọ sùtánà, ó ní àwọn òfin tó díẹ̀. O gbọ́dọ̀ ṣèṣìná nínú sùtánà tó bá wọ̀. O gbọ́dọ̀ gbẹ́ sùtánà, o gbọ́dọ̀ gbé wọ tọ́lẹ̀tì. Sùtánà tó bá wọ̀, o gbọ́dọ̀ gbé wọ níbi ẹ̀gbin. O gbọ́dọ̀ mú lọ sí ibi tó ti ń sin òòṣà. Ó lọ́lọ́lọ́ tó bá ti wọ̀, ó ní òfin tó díẹ̀ nítorí bá ti wọ̀, nítorí pé àwọn ẹni mímọ́ wọ́n ti rọ̀gbà yẹ ká. Tó bá tẹ̀ pé ó lórúkọ Olúwa, gbogbo ìdè gbọ́dọ̀ máa tó gbọ́dọ̀ máa já. Ṣùgbọ́n ó ṣe mí láàánú pé àwọn èèyàn ìbẹ̀rù yẹn kò sí nínú wọn. Ìṣòro pọ̀ nílé ayé, bẹ́ẹ̀ náà ìṣòro lè tán nílé ayé. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé ẹ wo gba Mósè Orímọládé, ó ṣe ìwọ̀nba tó lè ṣe. Ẹ wo gba Ọ̀ṣọ́fà, ó ṣe ìwọ̀n tó lè ṣe. Ẹ wo gba Ayọ̀ Babalọ́lá, ó ṣe ìwọ̀n tó lè ṣe. Bọ́ àwa náà ń gbìyànjú ìta lè ṣe. Ọlọ́run gbọ́ wa, à ń túdè, à ń jáde. Èèyàn tí ò rí tó ní àmúbọ̀ ọkọ, Ọlọ́run lò wá fún wọn. Ọlọ́run tẹ̀ ń lo ẹni tó bá ní wárápá ni, ẹni tó bá tẹ̀ ní wèrè skánskán. Wọ́n máa ń sọ pé tó bá lọ wáyé nínú ọmọ ọdún kan kò gbọdọ̀ ya wèrè. Èmi ti rí ọmọ ọdún 5 tó ya wèrè, sọ pé àgbègbè ló ń gbé o, tọ́pọ̀ tó tẹ̀ gbé wá síbí, tọ́lọ́run tẹ̀ ìhìlẹ̀. So àgàn òun tẹ̀ ń dọlọ́mọ. Ọ̀rọ̀ yìí kì í ṣe àsọdùn, bọ́ Ọlọ́run lò wá gẹ́gẹ́ bí èlò ẹ̀kọ́. Ọlọ́run tẹ̀ máa lò wá lọ́wọ́ àlòpàtì, ká má tẹ̀ di abókù sọ̀rọ̀ nítorí agbára. Ọ̀kan ṣoṣo lọ́lọ́run.
Ọlọ́run pé méjì, kò tẹ̀lé orogún, kò ní ọ̀bà. Bíbélì sọ, ó fi yé wa pé ká má ṣe kọ̀ àpèpọ̀ ara wa. Èmi ni Rìdíìmù, èmi ni CAC, èmi ni ta la mọ̀ pé ó fẹ́ wọ ìjọba ọ̀run, ta la mọ̀ pé ó ṣèfẹ́ Ọlọ́run. Gbogbo wa a kàn ń sọ yẹn láti lè tọ́ ara wa jẹ, láti lè sọ pé èmi ni pásítọ̀, ìwọ òun pásítọ̀ CAC, má lọ sọ́dọ̀ Rìdíìmù, nítorí pé ìdá mẹ́wàá tó ń dá ní CAC, kó má bàa mú un lọ sí Sẹ̀lẹ̀. Ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Sẹ̀lẹ́sì àkọ́kọ́ à ń bá mùsùlùmí ṣe, ẹsẹ̀ ẹ̀sìn wa náà kò yàtọ̀ sí mùsùlùmí. À ń bá kérúbù ṣe, à ń bá CAC ṣe, Sẹ̀lẹ̀ ò kọ̀ọ̀kan, ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Nọ́mbà tó ń lè pè wá sí òun ni 08026190778, 08026190778.